Ẹnìkan ń pa ìtàn bàtàbà, ìtàn ọ̀tẹ̀. Ó fẹ́ sọ wípé Ìwó kọ́ ni Islam kọ́kọ́ wà nílẹ̀ káàró òjèrè. Ó wá ń pa ìtàn bàtàbàtà, èsì ọ̀rọ̀ ẹ̀rí. Ó ń tọ̀hún ọgọ́ sí nǹkan mẹ́ta tó jẹ́ fact. Alákọ̀ọ́kọ́ ni wípé nítorí fẹ́ fi takò wó, òun náà ni mọ́sálásí tí wọ́n kọ́ ní 1550 sí Ọ̀yọ́ ilé. Mọ́sálásí tí wọ́n kọ́ ní 15 kí ni o 50 sí Ọ̀yọ́ ilé. Ó ní mọ́sálásí alákọ̀ọ́kọ́ tọ́kọ́ wà nílẹ̀ Yorùbá, ó ní mọ́sálásí ni. Gbogbo òwe tó bá fẹ́ kàlẹ́ lórí àtàwọn tó bá fẹ́ bi léèrè lọ béèrè. Kò sónù sínú ẹ̀kan nígbà wọn nílùú Ọ̀yọ́. Ọ̀yọ́ ilé ni wọ́n ń pè bẹ̀. Ọ̀yọ́ ilé gangan ní ìgbà tí wọ́n sọ̀rọ̀ kò sí ti jẹ́ Ọ̀yọ́ ilé, ó ti tú. Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹfà ní bẹ́ẹ̀ bí tẹ́ rí hùn. Ọ̀yọ́ tẹ́ rí yìí tẹ́ ń jọba tuntun ń bẹ̀ yìí, Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹfà nù. Ọ̀yọ́ ilé ò sí mọ́. Mọ́sálásí 1550 ní ò sí mọ́. Mọ́sálásí 1550 ń gbogbo bí wọ́n bá ti sọ pé òun àkọ́kọ́ sílẹ̀ Yorùbá, wọ́n ò ní fún àwọn àjòjì tí wọ́n yé ṣe Yorùbá, àwọn àjòjì mùsùlùmí tí wọ́n á ṣòwò tí wọ́n yé ṣe Yorùbá náà kọ́ fún Yorùbá kan báyìí ò sì kírun bẹ̀. Ẹni yẹn tó wá ta bótòbótò kan, ó ní Ṣàngó, Ṣàngó tó jẹ́ tó lé ẹ̀gbọ́n rẹ̀ kúrò lórí oyè tó fi àgbàjọba, ó lóun gan nígbà tó fi wà ní ọ̀dọ̀ àwọn ṣé àánú pé ni ó rí Islam, ọmọ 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 ṣe ń ṣe Islam, ó wò Ṣàngó ẹlẹ́bọ ni tí máa yọná lẹ́nu. Ṣàngó ọkọ ọya, ìyàwó ẹ̀bọ ni, òun náà ẹlẹ́bọ ni, abẹ́ẹ̀kọ́ ni. Ṣàngó ó pokùnso ni, kò sí tó kan Ṣàngó àti mọ́sálásí olódo, kò sí tó kan Ṣàngó àti kíni. Ẹwà ọmọ knockout. Ẹni tá a wí yìí, ọmọ pé rẹ̀ ní àwọn ọmọ bàbá ṣègà Ádámà, pé òun fẹ́ràn bàbá Ádámà. Bàbá Ádámà lè lórí lọ sọ yìí pé Islam ti wà ń lu wò ó kí Islam tó wà ńlọrin. Kódà Usman Dan Fodio kìí ṣe jihad rẹ̀ tí Islam ti wà ń lu wò. Bàbá Sheikh Adam lọ sọ pé mọ́sáṣẹ́ àkọ́kọ́ ńlẹ̀ káàárọ̀ òjíire kéde ìwé Sheikh Adam mi, àwọn kọ̀wé kọ̀wé bí oríṣi bíi mélòó míì náà àná ṣe ìsbáàtú ẹ̀. Kódà bàbá dórí gọ́gù béèrè pé mọ́sálásí alákọ̀ọ́kọ́ tọ́jẹ́ ti mọ́sálásí mùsùlùmí Yorùbá, má sọ pé àwọn fọ́rínà o, wọ́n sọ pé fọ́rínà àwọn ọbọ̀ ó gbé ọ lọ sọ́yọ̀ Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ilé táwa wí kò sọ́yọ́ ilé mọ́. Nọ́mbà 2, mọ́sálásí ń do òsì mọ́. Mọ́sálásí Sheikh Adam júwe iná Central Mosque tẹ́ ń wí. Kódà ìtàn kan bẹ táwọn ọlọ́run ọba lè mọ́ láìkì tó bẹ́ẹ̀. Kó tó di 1650 15 kankan, Islam ti wà ń wò. Àwọn tẹ́wọ́n sì ń ṣe Islam níwò wọn ní mọ́sálásí, ṣùgbọ́n most prominent mosque tó bá jáde sí tí gbogbo òwò náà follow tí wọ́n mọ̀ tó gbajúmọ̀ jù, Central Mosque òun lọ́wọ́ wọ̀tàn. Èyí tá a tún fi ń pàtàkì pé àwa làgbàyé yìí nílẹ̀ káàró òjìrè yìí, òun gan a tó ti ń ṣe Islam kò tó dìgbà wọn a sì kéwú nílọrin ké Haúsá lọ́kọ́ àníkéwú kéwú Ìwó, Haúsá ló sì kéde o lọ́kọ̀ wa ń kéwú. Só àgbà Ọlọ́run ló ṣe alágbà bẹ́ẹ̀. Ẹ wàá mọ́ tó burú jù, Ọ̀yọ́ tó wá ń jù elémi yìí, ṣé ó lè fi ẹ̀sìn ará àwòwé tiẹ̀? Ọ̀yọ́ Ṣàngó ẹbọ ń lọ ni. Inú yín bàjẹ́ pé ọba tó ń lọ ní ẹsẹ̀ jẹ́ pé bóyá Christian ni, kí lè fẹ́ banújẹ́ sí ibẹ̀ wọléwó? Ta ló lè jẹ Aláàfin tí ò ní di ẹbọ? Mùsùlùmí ìwò lè fẹ́ mú wákọ́ wá jẹ Aláàfin tí ò ní dóòsà? Ṣé Aláàfin náà kọ́ ní Ṣàngó ni? Aláàfin ìtọ́ lọ bóyá náà tó dàgbà jù ní ìyàwó ẹ̀ tí ó bá jẹ́ pé òun ni àkọ́kọ́, gbogbo Àlùkùránì ní ń bẹ lórí ẹ̀. Aláàfin gan máa fi proud pé ìyàwó mi yìí kọ́ hápò ànítàn, ṣùgbọ́n òun ló wà ní kí a gbogbo sàtìbẹ́láàfin. So kéèyàn ọjà Aláàfin kìí ṣe proud fún Christian, bèlè tàbí pé yóò wà jẹ́ proud fún mùsùlùmí. Mùsùlùmí wo ló wá fẹ́ banújẹ́ pé lóòótọ́ ni conspiracy ni pé wọ́n fẹ́ káwọn ọba ilẹ̀ Yorùbá kan jẹ́ Christian? Bóyá wọ́n rò bí bóyá níjọ́ tí wọ́n bá fẹ́ take decision fúnlẹ̀ Yorùbá, àwọn ọba ni ó take ẹ̀. Ọba tó bá jẹ́ lẹ́bọ bí irú ọba ẹ̀yìn wa ń bè yìí, oko kan bè yìí, oko kan ràn oko wò ń bè, Tó ní òun lágbà tó ti di ọba, pé mùsùlùmí lòun lóòótọ́ o, òun látìgbà tó ti di ọba, ẹlẹ́bọ lòun. Kò lè take decision. Ọba kankan tó bá ti jẹ́ ẹlẹ́bọ, Ọọ̀ni ò lè represent wa. Làkóńdí nùkún Ọọ̀ni àti ọba ẹlẹ́bọ wọ́n máa represent ẹlẹ́bọ. Bọ́ba Christian ọba represent Christian, kọ́ lọ sí kéde o, kọ́ lọ represent ẹ̀. Ìmáàmù tó bá dúró dáa tó pẹ́ ara rẹ̀ ní mùsùlùmí, àtàfà àtàkójọ wa làwọn represent ara wa. Ó ń kálukú lọ́lẹ́sìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Majority sì làwa mùsùlùmí nílùú yìí, àwa lọ̀gá nínú Yorùbá. Ẹ lè represent wa náà. Ẹ gbọ́, wọ́n ti pè mí, àwọn olóyè Yorùbá Nation wọ́n ti pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ tútù. Wọ́n kọ́kọ́ àwọn àfáà wípé kò Yorùbá Nation ò lè work nílẹ̀ káàró òjìrè tí mùsùlùmí ọba dá sí. Tẹ́lá fẹ́ kí mùsùlùmí ọ̀dá sí, àwọn àfáà tẹ́ lè pèrè. Number one àfáà tẹnu wọn rọ̀ kí Yorùbá Nation ó lè ṣe kíni, kó lè succeed, òun lè mi. Wọ́n ti pè mí, wọ́n dẹ̀ ti bẹ̀ mí, wọ́n bá mi sọ̀rọ̀. So bẹ́ẹ̀ tí èmi ò lè kúrò ní orí òtítọ́, yìí sì lè lọ ja ogun táà ní ṣe kíni, táà ní win. Yìí sì ní bẹ́lọ̀n kí ìlú bàbá mi ó jóná, wọn ò sì ní bẹ́lọ̀n kí country tí wọ́n bí mi sí kó bàjẹ́ láéláé. Ìṣọ̀kan Nàìjíríà láàmú wa. Tó bá dàrú o fúnra rẹ̀ o, ẹgbẹ́ ìsìn kí ẹ̀yin tí ẹwà Yorùbá Nation mọ̀ yìí pé mùsùlùmí ò lè wà lẹ́yìn, iwájú ní ó sì kíni, iwájú ní ó wà. Ẹ̀ lè anybody kò lè take decision fún wa. Kẹ́tún gbọ́ dáadáa. Ẹ wọ́n parí ọ̀rọ̀ mi pẹ̀lú àwọn tí wọ́n ń pàtàn. Máa gbọ́, ó lè pa ìtàn kankan fún àǹbì. Reality ni reality, ọmọ sí kíni ni ọmọ jẹ́. Mùsùlùmí láwà níbí sọ ẹlẹ́bọ̀ ọ̀rẹ́ àní ọmọ ṣe é ṣe tiẹ̀. Àwọn kan lórí wọn ní lórí ọ̀rọ̀ sẹ̀ríà pé wọ́n mú mi lórí ọ̀rọ̀ sẹ̀ríà. Ẹgbẹ́ jẹ́ wọn, àwọn olódo ni wọ́n fọ́nú pọ̀. Tí àpótẹ́ bá ti gbàgbọ́ nú àwọn òsàtọ̀fọ́nú, òsàtọ̀fọ́nú tó pé ọlọ́gbẹ̀dọ̀, òsàtọ̀fọ́nú tó pé ọlọ́ pokùnso, òsàtọ̀fọ́nú pé ẹni ẹlẹ́ni ń sun ẹkún omi lásán ní sun, òun á mú wọn lọ sun ẹ̀jẹ̀, òsàtọ̀fọ́nú tó pé yàkàdé wípé olómi ńlé ẹ̀jẹ̀ ló ń ṣe kéde. Ìyẹn náà gbogbo bí tẹ́ belong sí, bí dáadáa lẹ belong sí. So tẹ́ bá ń sọ̀rọ̀ náà, ká máa expect pé ọ̀rọ̀ dáadáa náà lẹ́sìn kéde. Kò sí ẹnì kankan tí ó mú mi. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀ sáwọn àwọn francas wọn ní base kankan. Wọ́n tó náà gbé àlọ́ ilé ẹjọ́, àwọn òsì rí èwe ilé ẹjọ́. Wọ́n náà ti gbé àwọn àtolú, wọ́n ti gbé mufti àti olúwo lọ ilé ẹjọ́. Àwọn òrí ilé ẹjọ́. Kí wọ́n bá gbé àlọ́ ilé ẹjọ́, àwọn èèyàn rẹ̀ rìn débi pé wọ́n fi rí sí gẹ́ẹ̀rí ẹ̀yẹ wa. Yíṣù sẹ̀ríà ó ti wà ní òfin Nàìjíríà. Ẹ̀gọ́ làwọn dèdèrìn tí ń ta kò wáyé. Kò sẹ́ni ó lè takò. Tá a bá béèrè lọ́sùn tí wọ́n bá fún wa, tá a béèrè lọ́yọ̀ tí wọ́n bá fún wa, tá a béèrè Lagos tí wọ́n bá fún wa, tá a bá lọ ilé ẹjọ́, àwọn ìníjọba ilé ẹjọ́ kan declare pé òfin ni ẹ gbọ́dọ̀ fún option mi nù. Normal ni pé ká sọ pé nígbà tí ẹ ti ṣe tẹ́lẹ̀, ọya house sọ fún ẹ dìbò ẹ fún wa. Tẹ́ẹ̀bà wá fún wa, ibi tó ju house lọ iná ní kí ilé ẹjọ́ dá pé ó ti wà nù kíní o, ó ti wà nù òfin. Òfin ní òfin Nàìjíríà ní òfin àpapọ̀ ní èso òfin state. Òfin àpapọ̀ sì ni kìí ṣẹgbẹ́ kí ni o, òfin state. Òfin àpapọ̀ lọ̀gá, òfin state lọ pọ̀wọ́lé, òfin local government lọ tẹ̀lé. Wọn kálukú tó wá máa sòfin tiẹ̀ tí ó bá takọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn lè máa manage òfin rẹ̀. Sàwọn dèdè ìfẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹni tí àwọn wá ní afẹ́sẹ̀ tí a ẹ̀wá ní ọlọ́pàá ó mú wa, kò sọ ọlọ́pàá tí ó mú ẹrù olódò ọlọ́pàá. Ẹni ọba mú mi lásìkò yìí, ọwọ́ rẹ̀ láti gba owó táwọn wá ta fẹ́ fi kọ́ ọ̀lù ta fẹ́ kọ́. Ọwọ́ sanwó ìtanràn gbé òṣìṣẹ́ sí kò sẹ́ni tó tẹ̀lé mú wa. Àwọn èsì táwọn tó àgbé kẹta pamọ́ ní táǹsì, ọlọ́pàá mọ gbogbo táǹsì, ss mọ̀, ìjọba mọ̀, aráàlú gan mọ̀. Àwọn èsì cultist àṣìṣẹ́ ní òkun gbangba làṣà ti ṣe kíni, a ní problem kan, kò sí ẹnì kankan. Ẹni ọba tako sẹ̀ríà, wọn ò ní gbúrò rẹ̀ mọ́ ní irú pòkípò tó bá rí ọwà sọ́nítọ̀hún. Wọ́n tako sẹ̀ríà, wọn ò ní gbúrò ẹ̀ mọ́. Ẹ̀yin ọ̀dẹ̀lẹ̀ ń takò, ẹ̀yin pàǹtí ẹ̀ nítumọ̀ kankan. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sẹ́ sórí íńtánẹ́ẹ̀tì pátá, kò sí ẹ̀kan tó dọ́ àdó pọ̀ dẹ́rù bàbá mi. Oògùn, gbogbo oògùn wọ́n ti ṣàgùn sí mi ní ìsìn, ó ti lé 30 years. Ṣé oògùn tí ó jẹ́ láti 30 years ní àṣẹ àmọ́ jẹ́ ní 2025, modern age? Ayé ti kọjá gbogbo ìyẹn náà. Ẹ jẹ́ lọ kọ́ mọ́ sí kẹ́ lọ mọ̀wé, ẹ lọ mọ kéwù, ẹ lajú, ẹ lọ kó lọ́dọ̀ èṣù. Èṣù kan máa tan yín jẹ ní.
Ẹ kúrò lọ́dọ̀ Ògùnláka ayé, torí Ògùnláka ayé kan mọ̀wé ọmọ nǹkan kọ gbogbo àwọn ìsìláàlú yẹn, orí wọn ti gbóná gan. Gbogbo àwọn ọ̀gá yín rárá, gbogbo àwọn ọ̀gá yín àti tó lọ dòdò tí òbí mọ tó ní wọn ti dòdò pé ẹ máa tọrọ ọmọ lọ́dọ̀ òun kó sì bí wọ́n mọ̀ wá láyé. Gbogbo àwọn àmúṣe oríṣiríṣi tẹ́ ń gbé káàkiri yẹn, tẹ́ lọ pa gbogbo ẹ̀tì kí láyé yóò lè rójú. Ara dáadáa tí ń bá lé ayé yín jàlábí aṣọ òun náà lẹ lọ wí jáde ń ta tẹ́fi ní ọlọ́pàá ẹ bá ní mú ọlọ́pàá kan máa fi rẹ́rìn ní sẹ́yìn pé gbogbo èèyàn lọ́gọ́ ẹ̀tọ́ pé inú gbólẹ̀ máa wà, inú ilé àlàpàlẹ̀ máa wà, ibi nǹkan tí bá ń rùn bí ẹgbẹ́ epo tó ti pẹ́ tí ń tadin, ibi èyí tí máa bá ibi tí èyí tí máa bá wéèrè ni. Kódà téèyàn bá rí mẹkálíìkì ń gbà míì, èyí ó tó fún ní respect bí kéèyàn rí babaláwo ń gbà míì, yóò ti rà máa ra ẹgbẹ́ èṣù, ẹgbẹ́ èṣù gan ni ó ti mọ gbogbo ìdọ̀tí ẹ̀yìn tẹ́ ẹ̀ néètì. Àwọn òrí àwa nígbà ń bọ́ àmọ̀sáwá sí nìsín, gbogbo oríṣiríṣi lọ́fíńdà là ń gbọ́ kápẹ́yìn ni òórùn bí orí òkú, orí òkú tó ń rùn, orí ajá tó ń rùn, nǹkan kan oríṣiríṣi dáàmà gbọ́ nínú ilé tí nù. So lákúndé lóko. Subhana rabbika rabbil izzati amma yasifun.